Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Bàbá ọmọ kan tó fipá bọ́mọ ẹ̀ lájọṣepọ̀ nípínlẹ̀ Èkó ti sọ wípé ẹ̀mí Ọlọ́run ló fọwọ́ tọ̀ ń lọ́kàn láti fipá bá a lájọṣepọ̀. Àwọn ọmọ ológun kan nípínlẹ̀ Ọ̀ṣun fipá na ọkùnrin kan tí wọ́n sì tún fipá mú un láti tún gbé èébì rẹ̀ mì lọ́wọ́ kan náà, tí wọ́n sì pa òkú náà tì sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn agbébọn ṣekú pa aláboyún kan àtàwọn míín, bákan náà ni wọ́n jó ilé nípínlẹ̀ ní agbègbè kan ní Ẹ̀bọ̀yì. Àwọn agbébọn yìnbọn pa ọkùnrin kan lágbègbè kan nípínlẹ̀ Delta. Àwọn agbébọn tún ṣekú pa alága ẹgbẹ́ Miyetti Allah tó fi máwọn mẹ́rin míì nílùú Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó ọkọ̀ olórin kan eléyìí tó pẹ̀ ń jẹ́ Osinachi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ tó gbọ́ láìpẹ́. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ọdún 16 kan ló ti ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ̀ka tó ń bójútó àwọn tó bá ń ṣe obìnrin báṣubàṣu nípasẹ̀ ìfipábánilòpọ̀ eléyìí tí wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ tó rí sọ̀rọ̀ fífi ìbálòpọ̀ lọ́ni nípínlẹ̀ Èkó. Ó ṣàlàyé wípé bàbá òun tó jẹ́ ọmọ ọdún 43, òun ló ti máa ń fipá bòun lájọṣepọ̀ débi pé ó fipá já ìbálẹ̀ òun, eléyìí tó sì ti ń wù níwà látọdún 2014 lẹ́yìn ìgbà tí ìyá òun ti rìnrìn àjò lọ sí ilẹ̀ South Africa. Ọmọbìnrin ọ̀hún ló ṣàlàyé ọ̀rọ̀ wípé bàbá òun tiẹ̀ jí òun ní òru ọjọ́ kan, tó sì wípé ń ṣe ni ẹ̀mí Ọlọ́run kan ló fọwọ́ tọ̀ ń lọ́kàn láti bóun lájọṣepọ̀, àmọ́ tó jẹ́ pé òun ò fara sílẹ̀ fún àfìgbà tó fipá mú òun. Ó ṣàlàyé bí èyí ṣe mọ́ wáyé lemọ́lemọ́ àti léraléra níbi gbogbo nínú ilé. Kódà ó ṣàlàyé bó ṣe máa ń fipá bóun lájọṣepọ̀ nínú yàrá, ní ibi tó jẹ́ ilé ìdáná àti gbogbo àwọn ibi tó bá ká a mọ́ nínú ilé. Ó ṣàlàyé pé ó tún máa ń dún mọ̀rúmọ̀rú mọ́ wípé ń ṣe ni òun yóò ṣekú pa òun bóun bá fọhùn sóde lórí eléyìí tó ń wáyé láàrin àwọn méjèèjì. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ológun nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fẹ̀sùn kàn nípasẹ̀ àwọn ọmọ ológun kan eléyìí tí wọ́n ní wọ́n na ọkùnrin kan lọ́wọ́ kan náà tí wọ́n sì tún ṣekú pa á. Ìròyìn fi yé ni wípé àwọn mọ̀lẹ́bí ẹni tí ń ta ọkọ̀ kan tó pẹ̀ ń jẹ́ Adéyínká Adékúnlé, òun ni wọ́n ti tètè lọ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń pè fún kí àwọn aláṣẹ iléeṣẹ́ ológun kí wọ́n tètè ráwọ́ tó àwọn tó jẹ́ ọmọ ológun tó ṣekú pa ọmọ wọn lórí bí wọ́n ṣe ní ń ṣe ni wọ́n na ọmọ náà lẹ́yìn náà tó sì padà yọrí síkú nígbẹ̀yìngbẹ́yín. Wọ́n fi ẹ̀sùn kan ẹkùn iléeṣẹ́ ológun tí ń bẹ ní Ìbòdì nípínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́ kan náà ní bàbá ọ̀dọ́mọkùnrin náà tí í ṣe ọmọ ọdún 89, ìyẹn David Adékúnlé, tó bẹ̀rẹ̀ sí fi àìdùnnú ẹ̀ hàn lórí ìṣekúpani tí wọ́n ṣe sí ọmọ òun lọ́wọ́ kan náà, tó sì ń béèrè fún ìdájọ́ òdodo. Bákan náà ló ṣàlàyé síwájú pé ẹnìkan tó jẹ́ ara àwọn ọ̀gá wọn tó ń jẹ́ Tóbi Akíndàpọ̀ nínú àwọn ọmọ ológun, òun ló jẹ́ pé ó pàṣẹ ọ̀hún pé kí wọ́n na ọmọ òun tó jẹ́ Adéyínká àti ọ̀rẹ́ rẹ̀ lásìkò tí wọ́n lọ sí ibì kan tí wọ́n ti lọ ṣe fàájì ní agbègbè Ìmọ̀ nílùú Iléṣà lọ́jọ́ 24 oṣù kẹta ọdún yìí. Lẹ́yìn ọ̀rẹ́yìn tó di pé wọ́n padà tún gbé ọkọ rẹ̀ lẹ́yìn ìgbà tán bà ọkọ rẹ̀ jẹ́, lẹ́yìn ọ̀rẹ́yìn tán tún béèrè fún owó láti lè fi gbé ọkọ̀ náà kalẹ̀ fún wọn. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n padà ráwọ́ tó ọmọkùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n kàn sí iléeṣẹ́ ológun tí wọ́n sì ná tán tó fipá mú láti jẹ ìbí rẹ̀. Lọ́wọ́ kan náà Ni wọ́n fi yé ni pé ńṣe ni wọ́n ti pa òkú ẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan débi wípé wọn ò tiẹ̀ ná ní ọmọ ọ̀hún. Àwọn mọ̀lẹ́bí náà ló wá ń béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn agbébọn ṣekú pa aláboyún kan àtàwọn míín lọ́wọ́ kan náà ni wọ́n sì ṣàlàyé bí ipò nǹkan ṣe rí lásìkò táwọn agbébọn ọ̀hún tí wọ́n ya bo agbègbè kan ní Ẹ̀bọ̀nyì ní àná òde yìí. Ìròyìn fi ni pé ilé bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ iná sí tí wọ́n ṣàkọlù sí níjọba ìbílẹ̀ Izzi ní agbègbè kan tí wọ́n ń pè ní Oha Ogelode ní ìpínlẹ̀ ọ̀hún. Alága ìjọba ìbílẹ̀ náà, Clement Oda, ló fìdí ìṣẹ̀lẹ̀ àkọlù ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ló wáyé. Bákan náà ni wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, abilékọ Loveth Ọ̀dá, tó sì sọ wípé òun èyí tí gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà débi pé òun ó fìdí ẹ̀ múlẹ̀. Ìròyìn fi ni pé àwọn fídíò kan hàn ní eléyìí tó ń ṣàfihàn ìṣekúpani ọ̀hún tó wáyé lásìkò tí àwọn èèyàn kan tán dìyà mọ́ra tí wọ́n dédé ya ìlú ya wọ ìlú náà, tí wọ́n ìṣekúpa aláboyún tó ń ti àwọn míì tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀ládàá, tí wọ́n sì kojú oró mọ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nírú agbègbè náà. Àwọn agbébọn míì ni wọ́n tún yìnbọn pa ọkùnrin kan ní ìpínlẹ̀ Delta. Ìjọba ìbílẹ̀ Udu ní ìpínlẹ̀ Delta lèyí tó ti wáyé pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn kan tí wọ́n jẹ́ aṣekúpani tí gbowó ṣekúpani òun ni wọ́n gbéra pa tí wọ́n sì bẹ̀rẹ̀ sí tọpinpin ọkọ̀ kan lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n padà súnmọ́ débi pé wọ́n padà yìnbọn fún un látòrí. Ọmọkùnrin ọ̀hún tí wọ́n yìnbọn fún ọ̀hún ni kò kú lójú ẹsẹ̀ títí dìgbà tó fi lọ kọlu òpó náà eléyìí tó gbé dúró. Nígbẹ̀yìngbẹ̀yìn, ìròyìn fi ni pé àwọn tó ṣekú pa ọ̀hún kò mú nǹkan kan kúrò nínú ọkọ̀ rẹ̀. Ìròyìn fi yé ni síwájú wípé ọ̀dọ́mọkùnrin ọ̀hún ló jẹ́ ọmọ yahoo yahoo eléyìí tí wọ́n ní ó gbowó fún ẹnìkan, àmọ́ tí kò kó owó yẹn sílẹ̀ lẹ́yìn ìgbà tó gba owó ọ̀hún tán, tó mú kí àwọn wọ̀nyẹn kí wọ́n rán àwọn aṣekúpani sí i láti lọ dẹ́mi ẹ̀ légbodò. Àwọn agbébọn míì ni wọ́n tún ti ṣekú pa alága ẹgbẹ́ ti Miyetti Allah nílùú Àbújá. Ìròyìn fi yé ni wípé ẹgbẹ́ àwọn Miyetti Allah ni wọ́n ti bẹ̀rẹ̀ sí wà nínú ìpòrúurú ọkàn pẹ̀lú bí wọ́n ṣe ní wọ́n ti ṣekú pa alága wọn kan, ẹni tó orúkọ ẹ̀ ń jẹ́ Àdàmú Aliyu. Àdàmú Aliyu ó ní wọ́n ṣàlàyé pé wọ́n ṣekú pa tó ń ta àwọn mẹ́rin míì ní abúlé Dákú ní ẹkùn Dóbí ní ìpínlẹ̀ náà. Wọ́n wípé ń ṣe ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n mọ bí wọ́n ti ya wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dàgbọ́n bolẹ̀ débi pé wọ́n ṣekú pa. Lára àwọn èèyàn míì eléyìí tí wọ́n ṣekú pa ni wọ́n pè ní Sale Aliyu, Muhammadu àti Saidu, eléyìí tí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ rẹ̀ bákan náà tí wọ́n sì ti padà sin òkú wọn nílànà ẹ̀sìn ti mùsùlùmí. Ìròyìn fi pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní olú ilẹ̀ yá Àbújá, Josephine Adeh, ni ó ṣàlàyé fún oníròyìn pé òun ò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, ọkọ olórin ẹ̀mí kan, ìyẹn Peter Nwachukwu, ó ní wọ́n ti gbámú ní pàkànyàká báyìí lẹ́yìn ìgbà tó ṣekú pa ìyàwó ẹ̀ tó jẹ́ olórin gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìròyìn fi ni pé Osinachi ó ní ọmọbìnrin olórin ẹ̀mí ọ̀hún tí ó ti fi ẹ̀sùn ọkọ ẹ̀ kàn lójú òpó ayélujára, eléyìí tó ti wípé ó ṣe ló máa ń nà ní àlùbami òjò, lẹ́yìn ọ̀rẹ́yìn tó padà gbẹ́mìí mì sílé ìwòsàn kan tí ò fi léde ṣáájú kó tó di pókú. Ọmọ ọdún 42 yìí ló gbẹ́mìí mì nílé ìwòsàn kan nílùú Àbújá, léyìí tí àwọn ojúgbà rẹ̀ kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fapá jánu lórí ẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn, iléeṣẹ́ ọlọ́pàá ló ti ráwọ́ tó ọkọ̀ náà tí wọ́n sì ní ìwádìí tó lọ́rìn ló ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ikú ìyàwó rẹ̀ Osinachi. Èyí lópin ìròyìn àpapọ̀ afúnti dédé àsìkò yìí. Kí n tó mú àwọn kókó inú ẹ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo kà á fún yín o wípé bàbá ọmọ kan tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ẹ̀ obìnrin ló ti sọ pé ẹ̀mí mímọ́ kan Ló bóun sọ̀rọ̀ láti fipá bá a lájọṣepọ̀. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti lọ ké sí láti gbégbèsè lórí àwọn ọmọ ológun tó ṣekú pa ọkùnrin kan. Lọ́wọ́ kan lẹ́tún rí gbọ́ páwọn agbébọn wọ́n ṣekú pa aláboyún, wọ́n sì tún pa àwọn ẹlòmíín ní agbègbè kan lẹ́bọ̀yì. Mo mú wá fún yín wípé àwọn agbébọn yìnbọn pa ọkùnrin kan nípínlẹ̀ Delta. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn ni wọ́n tún ṣekú pa alága ẹgbẹ́ Miyetti Allah kan tó ń tàwọn mẹ́rin míì nílùú Àbújá. Mo tún mú wá fún yín wípé ọkọ Osinachi tó jó lórin ẹ̀mí ni àwọn ọlọ́pàá ti ráwọ́ tó báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfitì dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ ṣeun, ó dìgbà kan náà ká tún fi rí pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.